Good day, viewers. You are welcome to another interesting episode of the Gospel Truth, coming to you from Jestobi Gospel Preachers. We are gospel preachers
3 that says that he that committed sin is of the devil. Are religious and they are still unrighteous. Fi ayé ẹ fún Jésù lónìí kó o sì ní ìgbàlà òtítọ́.
Gospel singers, and tract publishers.
Yóò mú ọ lájà.
For inquiries, counseling, prayer requests, and sponsorship, you can call 080 3919 7461 or 081 2340 5178. Also, you can check us on YouTube. Just search Jestobi. Also, NTA 10, Thursdays 5 p.m. and NTA Ibadan, Saturdays 5:55 p.m. We call on our Father in the Lord, Evangelist Bade Adedokun, to give us the word of God. May the Lord bless you as you listen.
Lónìí, a fẹ́ sọ̀rọ̀ lórí bí a ṣe lè jẹ adùn tó wà nínú ìgbéyàwó. Yìí ni ó jẹ́ pé àwọn àṣírí tó wà nínú ìgbéyàwó tí ó fi jẹ́ kí ọkọ àtìyàwó kí wọ́n máa gbádùn ara wọn nílé. Ìgbéyàwó wa gbọ́dọ̀ jẹ́ èyí tí a gbé lé orí ọ̀rọ̀ Ọlọ́run. Nínú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 22 dé 25 yẹn, a sọ fún wa pé wife, submit to your husband. Ìyẹn pé ìwọ aya, máa tẹríba fún àwọn ọkọ yín bí a ṣe ń tẹríba fún Olúwa. A sọ fún ọkọ náà pé ìwọ ọkọ, fẹ́ràn aya rẹ. Tí a bá tó lórí ìgbaniníyànjú ọ̀rọ̀ Ọlọ́run méjì yìí, a ó gbé ìgbésí ayé tí ó láyọ̀ nínú ìgbéyàwó wa. Àwọn àṣírí tó wà níbẹ̀ nìyí. Àkọ́kọ́, gbogbo wa la ní àléébù, torí náà má fojú kọ àléébù tó wà nínú aya rẹ tàbí ọkọ rẹ. Gbójú kúrò ńbẹ̀. Yálà bẹ́ẹ̀ kí o gbàdúrà ni kí o sọ pé kí Olúwa kó bá ẹ mú àléébù inú ayé ọkọ rẹ tàbí aya rẹ kúrò. Gbogbo ènìyàn ló ní ìṣegbẹ̀yìn tí ò dára o. Yẹ pé n tí a ṣe tẹ́lẹ̀ tí ò dára, kò sẹ́ni tó jẹ́ áńgẹ́lì. Má ṣe máa wò inú ìṣe tí òun ṣe tí ó ṣe sẹ́yìn èyí tí kò bá ìfẹ́ Ọlọ́run mu. Ìwọ aya, má ṣe wo ìṣe tí ọkọ rẹ ṣe sẹ́yìn tí kò bá ìfẹ́ Ọlọ́run mu. Bẹ́ẹ̀ náà ni ọkọ pẹ̀lú. Gbàgbé ẹ̀ kí o sì dáríjì. Àṣírí kẹta ni pé gbogbo ìgbéyàwó ló ní àdójúkọ o. Ìgbéyàwó kì í ṣe ohun tí ó rọrùn bẹ̀, ṣùgbọ́n tí òǹkálukú tó bá ti ní lọ́kàn wípé ìgbéyàwó wa yóò ṣeé ṣe, ìwọ ọkọ ní lọ́kàn pé ìgbéyàwó wa yóò ṣeé ṣe, ìwọ aya bẹ́ẹ̀ náà, kí ẹ sì fi ìfẹ́ tí ó tóbi láti máa fi bára yín lò, ẹ rí i pé ẹ ó máa gbé nínú ìfẹ́ àti nínú ayọ̀. Ìkẹyìn ni pé gbogbo ìgbéyàwó ló ní àṣeyọrí. Àṣeyọrí tiẹ̀, má fi wé àṣeyọrí tiẹ̀ lòmíràn. Àṣeyọrí tiẹ̀ lòmíràn lè dára ju tiẹ̀ lọ. Ìkarùn-ún, ìgbéyàwó dàbí pé a lọ sójú ogun. Lẹ́gbẹ̀ẹ́ gbogbo èèyàn ṣe mọ̀ pé ojú ogun láyé, oríṣiríṣi nǹkan ló lè máa ṣẹlẹ̀, ṣùgbọ́n a ó ní lọ́kàn wípé ìgbéyàwó wa yìí, ó gbọ́dọ̀ yọrí sí rere ni. A kò ní yára wa, kò sí ohun tí ó dẹ̀ lè yà wá. Ẹ mọ́ báyìí fún ohunkóhun láti wọ àárín yín láti yà yín. Kò sí ìgbéyàwó èyí tó jẹ́ pé ó dán mọ́rán tí kò lè sí àlékún díẹ̀ ńbẹ̀. Ìwọ ló láti ṣiṣẹ́ lé lórí. Ní ṣiṣẹ́ lórí yẹn, ó máa mọ̀ bí ó ṣe máa tún ṣe ní lójoojúmọ́ tí ó máa dùn sí. Máa fi ìfẹ́ hàn lójoojúmọ́ sí ìyàwó rẹ. Máa fi ìfẹ́ hàn lójoojúmọ́ sí ọkọ rẹ. Ọlọ́run kò lè fún ẹ ní ẹnì kan tó yẹ pé ó dá pé pátápátá. Ìwọ ló máa ṣiṣẹ́ lórí ẹ̀. Ó máa ṣiṣẹ́ lórí ẹ̀ ní bí ìgbà pé a fún ẹ ní amọ̀ pé kí o fi mọ ohun tó bá fẹ́ fi mu. Nítorí náà, máa ṣiṣẹ́ lórí ìgbéyàwó ẹ kó lè yọrí sí rere. Bí ìgbà téèyàn ń fọwọ́ bọ nǹkan tí ó mọ̀ ní ìgbéyàwó.
Torí o ò lè mọ ọkọ rẹ tán, o sì lè mọ aya rẹ tán. Ohunkóhun ló lè ṣẹlẹ̀ ní ọjọ́ ọ̀la o. Rántí o, Ọlọ́run kọ ó lòdì sí ìkọ̀sílẹ̀. O ò lè kọ aya rẹ sílẹ̀, o sì lè kọ ọkọ rẹ sílẹ̀. O ní nǹkan láti ṣe o. Máa fi ìfẹ́ hàn, máa fi àlàáfíà hàn, máa ṣe àmójútó aya rẹ àti ọkọ rẹ. Mo mọ̀ pé tí o bá fi gbogbo àwọn eléyìí sí ìṣe, Olúwa yóò mú ìgbéyàwó rẹ dúró. Olúwa yóò wà pẹ̀lú.